Gbà ọ̀run ṣí fún mi, òjò ìfẹ́ tí ń rọ̀ lórí mi. Ayayaya, gbà ọ̀run ṣí, ọ̀run
Ẹ káàbọ̀ sórí ìtọ́ni ojoojúmọ́ yìí fún ìdàpọ̀ tímọ́tímọ́ láàrin ẹ̀yin àti Ọlọ́run yín. Èyí tí a ti ọwọ́ bàbá wa nínú Olúwa, Olùṣọ́ Àgùntàn Adéjàre Adébóyè gbé kalẹ̀.
Gbàdúrà pé bí o ti ń tẹ́tí sí ẹ̀kọ́ Bíbélì yìí, tí o sì ń fi ìtọ́ni inú rẹ̀ sí ojúṣe, ọ̀run yóò ṣí lórí ayé rẹ, lórí ìdílé rẹ àti lórí gbogbo ìdáwọ́lé rẹ àti síwájú sí i ní orúkọ Jésù. Àmín.
Ọ̀run ṣíṣí, ọjọ́ Ìṣẹ́gun, ọjọ́ 17 oṣù kẹta ọdún 2026. Àkórí ẹ̀kọ́ wa fún ọjọ́ òní ni Òbí Tòótọ́ apá kẹta. Àkọ́sórí wa lárí nínú ìwé Mátíù orí 7 ẹsẹ̀ 17. Gẹ́gẹ́ bẹ́ẹ̀ gbogbo igi rere ní í so èso rere, ṣùgbọ́n igi búburú ní í so èso búburú. Mátíù orí 7 ẹsẹ̀ 17. Ẹ̀kọ́ kíkà wa lárí nínú ìwé orin Dáfídì orí 34, a ó kà láti ẹsẹ̀ 1 dé ẹsẹ̀ 3. Èmi ó máa fi ìbùkún fún Olúwa nígbà gbogbo, ìyìn rẹ̀ yóò máa wà lé ẹnu mi títí láé. Ọkàn mi yóò máa ṣògo rẹ̀ ní ti Olúwa, àwọn onírẹ̀lẹ̀ yóò gbọ́, inú wọn yóò sì máa dùn. Ẹsẹ̀ 3 níbi tí a ti mẹ́nu dúró. Gbé Olúwa ga pẹ̀lú mi, kí a sì jùmọ̀ gbé orúkọ rẹ̀ lékè. Ìjíròrò lórí ẹ̀kọ́ yìí gẹ́gẹ́ bí a ti kọ́ láti ọwọ́ Olùṣọ́ Àgùntàn Adéjàre Adébóyè. Láàárín ọjọ́ 2 sẹ́yìn, mo ti ń jíròrò bó ṣe ṣe pàtàkì kí àwọn òbí kọ́ àwọn ọmọ wọn ní ọ̀nà Ọlọ́run àti díẹ̀ nínú àwọn ohun tí wọ́n gbọ́dọ̀ ṣe lọ́kàn títọ́ láti lè ṣàṣeyọrí nínú èyí. Ọmọ tí a kò kọ́ dáadáa sábà máa ń dàgbà sílẹ̀ gẹ́gẹ́ bí ìṣòro fún àwùjọ. Ṣùgbọ́n nígbà tí a bá tọ́jú àwọn ọmọ ní ọ̀nà Ọlọ́run, wọ́n máa ń dàgbà sílẹ̀ gẹ́gẹ́ bí àgbàlagbà tí àwọn òbí wọn lè fi yangàn, tí wọ́n sì tún lè jẹ́ àpẹẹrẹ rere fún àwọn mìíràn láti wò. Bí mo ṣe ń parí àkànṣe ìjíròrò yìí lónìí, mo fẹ́ tún sọ fún àwọn òbí pé wọ́n gbọ́dọ̀ máa kọ́ àwọn ọmọ wọn ní ọ̀rọ̀ Ọlọ́run, ní ọ̀nà rẹ̀ àti nínú àwọn ìlànà rẹ̀ ní gbogbo àkókò. Kíkọ́ wọn lẹ́ẹ̀kọ̀ọ̀kan kò tó, àwọn òbí gbọ́dọ̀ kọ́ àwọn ọmọ wọn ní gbogbo àkókò. Àpẹẹrẹ ni pé àwọn òbí gbọ́dọ̀ kọ́ àwọn ọmọ wọn nígbà tí wọ́n wà ní ilé, nígbà tí wọ́n jìnnà sí ilé, nígbà tí wọ́n jókòó, nígbà tí wọ́n dúró tàbí nígbà tí wọ́n bá dùbúlẹ̀. Deuteronomy orí 6 ẹsẹ̀ 5 sí 9. Mo tún fẹ́ jíròrò ohun mìíràn tí àwọn òbí gbọ́dọ̀ ṣe ní gbogbo àkókò gẹ́gẹ́ bí ẹ̀ka ti ìgbésí ayé wọn, èyí sì ni fífi ìdúpẹ́ hàn. Nínú Bíbélì kíkà tòní, Dáfídì sọ pé màá fi ìbùkún fún Olúwa ní gbogbo àkókò, ìyìn rẹ̀ yóò sì máa wà lórí ètè mi ní gbogbo ìgbà. Èyí jẹ́ ọ̀kan nínú àwọn ohun tí àwọn òbí gbọ́dọ̀ máa ṣe láì dúró. Wọ́n gbọ́dọ̀ máa yin Olúwa ní gbogbo àkókò. Ìbáṣepọ̀ àwọn Kìrìsìtẹ́nì kan kún fún ìráhùn, ẹ̀dùn ọkàn àti gbogbo ọ̀rọ̀ àìda. Bí a bá ń tọ́jú àwọn ọmọ ní irú agbègbè bẹ́ẹ̀, wọn yóò mú kí àwọn ọmọ náà ní ọkàn tí kò dára nígbà tí wọ́n bá dàgbà lágbà. Ìwé Tẹsalóníkà kínní orí 5 ẹsẹ̀ 18 sọ pé ká máa dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run nínú ohun gbogbo, láìka ààyè tí a bá rí ara wa. Àwọn òbí gbọ́dọ̀ jẹ́ kí ìdúpẹ́ máa ṣàn láti ẹnu wọn ní gbogbo àkókò kí àwọn ọmọ wọn lè kọ́ àṣà yìí láti ọ̀dọ̀ wọn. Ọ̀pọ̀ àwọn ìṣòro tó wà nínú àwùjọ lónìí wá láti inú pé àwọn àgbàlagbà púpọ̀ jẹ́ aláìmoore.
Wọ́n dàgbà sílẹ̀ pẹ̀lú èrò pé gbogbo nǹkan jẹ́ tiwọn. Nínú ìwé Genesis orí 22 ẹsẹ̀ 1 dé ẹsẹ̀ 18, nígbà tí Ábúráhámù ń gbé Ísákì sórí òkè Móríà láti fi rú ẹbọ fún Ọlọ́run, Ísákì béèrè lọ́wọ́ bàbá rẹ̀ nípa ibi tí àgùntàn ẹbọ wà. Èyí fi hàn pé Ísákì mọ̀ pé ẹnikẹ́ni kò gbọdọ̀ lọ síbi ìjọsìn Ọlọ́run ní ọwọ́ òfo. Ó ti kọ́ ẹ̀kọ́ ìjọsìn àti ìdúpẹ́ lọ́wọ́ bàbá rẹ̀, ó sì ti rí i ní ọwọ́ bàbá rẹ̀ lọ́pọ̀ ìgbà. Fífi ìdúpẹ́ hàn ní gbogbo àkókò jẹ́ ohun pàtàkì púpọ̀ tí gbogbo òbí gbọdọ̀ ṣe láti tọ́jú àwọn ọmọ wọn ní ọ̀nà Olúwa. Àwọn òbí tó jẹ́ aláìmoore kò gbọdọ̀ retí pé àwọn ọmọ wọn yóò jẹ́ olùdúpẹ́. Kókó inú ẹ̀kọ́ yìí: àwọn tó jẹ́ aláìmoore sábà máa ń tọ́ àwọn ọmọ tí kò moore. Bíbélì ní ọdún kan. Tí ó bá jẹ́ ìfẹ́ inú rẹ ni láti ka Bíbélì tán ní ọdún kan, ka ìwé àwọn Onídàájọ́ orí 11, orí 12 àti orí 13 lónìí. Ọlọ́run yóò fi ọ̀rọ̀ rẹ̀ yé ọ bí o ti ń kà á ní orúkọ Jésù. Àmín. Orin Yin Olúwa Ọlọ́run Olódùmarè.
Tí o kò bá tí fi ayé rẹ fún Jésù, ìpadàbọ̀ Jésù lẹ́ẹ̀kejì ti súnmọ́ ju àtẹ̀yìnwá lọ. Nítorí náà mo rọ̀ ọ́, fi ayé rẹ fún Jésù. Tí o bá ti fi ayé rẹ fún Jésù tí o ti di àtúnbí, mo kí ọ o kú oríire. Jọ̀wọ́ súnmọ́ ju ti àtẹ̀yìnwá lọ. Ọlọ́run yóò ràn wá lọ́wọ́. Àmín. Ẹ jọ̀wọ́, tí ẹ bá gbádùn ẹ̀kọ́ yìí, ẹ ṣe alábàápín rẹ̀ fún àwọn ẹbí, ará àti ọ̀rẹ́ yín. Ẹ láìkí péèjì yìí, ẹ fi èròǹgbà yín hàn wípé ẹ fẹ́ràn ẹ̀kọ́ yìí kí ẹ sì máa bá wa ká lọ lójoojúmọ́. Ọlọ́run yóò ràn yín lọ́wọ́ ní orúkọ Jésù. Fún ìtọ́ni àdúrà àbí fún ìgbani ní ìyànjú, ẹ lè pe àwọn ẹ̀rọ wọ̀nyí. Ọlọ́run yóò ràn yín lọ́wọ́. Ó dìgbà kan náà, a ó tún pàdé lọ́la.